Màmá ni yín, tẹ́ lọ́mọ tí Ọlọ́run jùkú fún yín pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ sì jèrè ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Motherhood àti iṣẹ́ yìí, bó ló ṣe rọrùn sí ká tún take?
No, I was never married. I was never married, but when the time comes, I will get married. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n ń mú time late comers, àwọn irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Like mo ti sọ fún yín tẹ́lẹ̀, èèyàn láti mọ rẹ̀ Ẹ kó tó ṣe àwọn nǹkan kan, kó mọ nǹkan tó work fún ẹ, kó dẹ̀ mọ nǹkan tí ò work fún ẹ.
kó tó ṣe nǹkan.
Use wàá save ara ẹ a lot of problems and stress. Gbogbo nǹkan máa ń lẹ́yìn o. Tó bá ṣe tó fi ṣàwọ mẹ́nu mọ́, tó rò bóyá kò sẹ́ni tó mọ̀, tó bá ti dókè tán, káṣírí ó bá tú, ojú á tì ẹ́ o. Tí mo lọ ṣe catering gbà kan, mo lọ tajà.
Ọdún mélòó?
Fún bí ọdún 3. Bẹ́ẹ̀ ni mo sọ.
Tẹ́ ẹ̀ tí ẹ̀ gbà role ẹ̀ tí ẹ̀.
Gbàtọ́ ọ̀tẹ̀ kúkú péyàn tó wá dàbẹ̀ pé bóyá àbáṣà sí ni, àbá náà sí ni. Eléyìí tí mo sọ fún yín yìí, mo ti ń ṣiṣẹ́, mo ti lójú o, mo ti lórúkọ o.
Táwọn ẹ ti mọ pé Tóyìn Aláùsá rèé.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín sá. Nígbà tó dẹ̀ láyé pé ó fẹ́ rí bó ṣe, "Ah, ẹ wá, èmi ò lè máa tọrọ jẹun, mo dẹ̀ lọ́mọ tí mò ń tọ́." Mo sọ, ẹ mọ tó máa ṣẹlẹ̀, ẹ jẹ́ àwáṣẹ́ mi ṣe, ẹ jẹ́ n wá nǹkan mi fi kún. Nǹkan tí mo dẹ̀ fi kún ni pé iṣẹ́ ọwọ́ ni mo fi kún, pé nítorí tó o bá ṣe nǹkan tó tọ́, wọ́n á fi nǹkan tí ò tọ́ lọ ẹ̀.
Lọ́yàn.
Òun làwọn olóyìnbó fi sọ pé the idle mind is the devil's workshop. But tó bá rí ẹ pé o mọ tó ń ṣe, o ò fẹ́, wọ́n á bí ẹ, ìwọ ló máa lóòfẹ́, kì í ṣáà jẹ́ pé wọ́n máa fokùn mọ́ ẹ.
Kí ni wọ́n ń bìyàn náà?
Ètò ńlá ti dé, ètò bàbá ètò, Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́, Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n tún gbọ́. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ káàbọ̀ sí orí ètò Oyinmomo. Lè tètè náà ní Oyinmomo láti àgbàlá AK Media Concept, níbi tí ọba aláwọ̀ àbí tí ní kí a máa ṣe kí ó mọ dáa, kó mọ dùn, tí àwọn èèyàn ń gbàdúrà káàkiri àgbáńlá ayé. Lónìí àti lọ mú gbajúgbajà òṣèré tíátà tí wọ́n rẹwà dáadáa, Tóyìn Aláùsá. Ìyá wa, ẹ mà káàbọ̀.
Ẹ rọra.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú, àkó dédé àsìkò yìí.
Dédé àsìkò ni àkó ọdún gbọ́ọ̀rọ̀ bí ọwọ́ aṣọ.
Ọdún gbọ́rọ̀, ó ṣe díẹ̀ lóòótọ́.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó ṣe díẹ̀.
Àdúpẹ́. Ẹ tí ń bá iléeṣẹ́ iná bọ̀, ọ̀nà jìn o.
Ah.
Bẹ́ẹ̀ni.
Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́. Ẹ mọ̀ mọ̀ ṣe ni.
Àmín.
Gbogbo ilé ń kọ́?
Àlàáfíà.
Ara ń kọ́?
Olúwa ṣeun.
Ẹbí ń kọ́?
Olúwa ṣeun.
Industry yìí náà ń kọ́?
Gbogbo ẹ̀ ló ń dùn, ló ń dán. Olúwa ṣeun.
Àdúpẹ́ fọlọ́run. Kẹ́ tó wá wọnú ẹ̀, ta lẹ rí, ta lẹ wò, sùkúù ni, bó lẹ ṣe kú gan, àṣe tíátà, àṣe sinimá, bó lẹ ṣe bẹ̀rẹ̀?
A máa sọ pé ńgbà míì iṣẹ́ yìí máa ń fúnra èèyàn. Iṣẹ́ yìí yàn mí ni.
Ó yàn yín ni bí ìpè Nígbà tí pásítọ̀ bá gbọ́ pè.
Ó yàn mí ni. Bẹ́ẹ̀ ni.
Bó lẹ ṣe á gbà pè, bó lẹ ṣe pè yín?
Ṣàìdédé ni mo kàn rí wípé tí n bá dá wà, nítorí èmi púpọ̀ lọ́wọ́ ìyá mi, tí n bá dá wà, gbogbo ohun tó bá ṣẹlẹ̀ lọ́sàn-án àbí lówùúrọ̀ gbà tí mo wà níléèwé, gbogbo ẹni màá máa dá ṣe. Màá máa dá ṣe principal, màá máa dá ṣe teacher, màá máa dá ṣe àwọn ọ̀rẹ́ mi. Mo wá rò pé ìyá mi ti wá wò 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 pé, "Ah ah, ìwọ ọmọ yìí, kíní yìí wà lára ẹ̀, bó tiẹ̀ mọ ohun tó jẹ́, mi mọ ohun tó jẹ́."
Ó ti yá wọn láti bẹ̀rẹ̀.
Ó ti yé wọn. Ọ̀rọ̀ wa ní àwọn NTA programs kan tó máa ń ṣe nígbà ọdún náà in the 80s. Wọ́n wá náà nídìí ọmọ fún màmá mi. Màmá mi ní, "Ah, òun lọ́mọbìnrin o, ẹ̀ka tẹ́ máa fi lẹ́ẹ̀ máa fẹ́ lọ múyàn ń ta, ẹ jẹ́ kí n kúkú mọ́ ọmọ ti tèmi gangan gangan wá, kẹ́ ẹ wò ó bóyá ó máa ṣe rẹ́gí nǹkan tẹ́ fẹ́."
Máa lè
And it was just
Ká tó tẹ̀síwájú mà, iṣẹ́ òní màmá ń ṣe?
Ẹ wọ́n ṣe business, ṣùgbọ́n àwọn náà máa ń ṣe acting nígbà yẹn, láìgbà ayé wọn.
Òṣèré tíátà làwọn náà.
Kọ́lọ́n bá mi fọ̀rún kẹ́ wọn, bẹ́ẹ̀ ni.
Làwọn àmì.
Wọ́n bá mi fọ̀rún kẹ́ wọn.
Wọ́n làwọn ní ọmọ tó tí lè ṣe rẹ́gí sí i.
Pé tó So anyway, wọ́n ṣàmú mi lọ. Ah, ibẹ̀ ni mo ti kọ́kọ́ mọ ohun tó ń pè ní eré orí ìtàgé, pé èèyàn act, èèyàn ń ṣeré.
Stage play.
NTA 10 mo ti kọ́kọ́ mọ̀ ká tó wá bẹ̀rẹ̀ sí ní ṣe drama ní school. Nígbà tá a dẹ̀ máa fi bẹ̀rẹ̀ yẹn náà, ó kọ̀ jẹ́ nǹkan kan tó jẹ́ pé kò ń sí kọ́lọ́fín tó bá fi mí, ibikíbi tó bá fi mí sí, kò ń sí.
Ẹ ṣe dáadáa.
Màá ti pa jù ni mo ṣe ní, "Ah, ó dàbí pé léyìí Ọ̀nà rèé o."
ọ̀nà rèé o.
Ẹ dẹ̀ mọ̀ pé ọmọdé tó bá ní kí ló fẹ́ dà, wà ló di dókítà, wà ló di lọ́ọ̀yà, Wà ló di ẹ̀hẹ́.
Àbóníròyìn. Ẹ sọ bẹ́ẹ̀.
Ah, oníròyìn ẹ àmọ́ àwọn ò tiẹ̀ wá ń fi bẹ́ẹ̀ rò ń gbà yẹn. Gbogbo wa náà la máa náà fẹ́ di dókítà, gbogbo wa náà. Àmọ́ bí Yorùbá ṣe ń dàgbà sí, wàá máa mọ bí orí yàn ẹ́ sí.
Bẹ́ẹ̀ ni, pé àwọn àgbẹ̀ tó ń lọ ilé bẹ́ẹ̀, pàápàá ní àwọn ti sáfù mathematics yẹn, pé àwọn àgbẹ̀ mathematics yóò lè work o.
Ẹyin tó ṣẹlẹ̀ nìyẹn.
Bọ̀ kó tó wá di pé ó di ohun tí ẹ ṣe tẹ̀ ń tẹ́ gbowó, ọdún wo ni, àbí láti kékeré náà ti ń sanwó ẹ̀ fún yín?
Mo ṣe eré púpọ̀ náà díẹ̀ nígbà tí mo ń dàgbà. Ẹ̀hẹ́n. Mo fògo f'Olúwa pé mi sọ nítorí pé èèyàn ń sàsọdùn, nítorí ọ̀rọ̀ tẹ́ bí mi ni. Nígbà tẹ́mi ṣì ń ṣe Tales by Moonlight lọ́mọ kékeré.
Ẹ̀yin náà wà nù táwọn gbà yẹn.
Bẹ́ẹ̀ni, mo máa ń lọ gba check ₦1, ₦1 ₦50, ₦2.
Àbí 150 kọ́bọ̀?
Ẹ kó ṣe kọ́bọ̀, ₦1. Check ni.
One naira? Ah.
Check lọ́ máa fi kọ́ 150, àbí báwo lóye kọ́ ₦150 bí?
₦150 ni.
NTA gbà yẹn, ó ní window kóńbóló báyìí. Mi ti gbàgbé orúkọ bàbá yẹn, àgbàlagbà báyìí ni wọ́n fọ́ ṣe wà rẹ̀ pé Tales by Moonlight bá níbẹ̀ ni sà.
Tales by Moonlight.
A ní your check is here, àwa gbà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. So èmi ti ń tẹ́wọ́ gbà á pé èèyàn ń gba owó iṣẹ́. Lóòótọ́ kò ṣe kankan o, ṣùgbọ́n tó o bá ṣiṣẹ́, wá fún ẹ lówó.
Ilé ìsọ yẹn lólógójì ọdún bá.
Bẹ́ẹ̀ ni.
Over 40 years.
Well, I was 80s, yeah, but then ìgbà tí èmi máa ṣe Tales by Moonlight yẹn, mo ti wà ní secondary school. Mo ti wà ní secondary school, mo ti wà ní I think holiday JS2 or so, àbí holiday JS3. Mo máa ń lọ sí NTA gan, yes.
Location.
So gbogbo àwọn Memorial Hospital, nǹkan kan, gbogbo àwọn series yẹn ni mo máa ń ṣe. Wọ́n dẹ̀ ń sanwó. Owó tó ń san.
Àbọ̀nà lẹ́bi tọ́ra yín ìwé nàbó ni àbí?
No, mo kàn ṣe torí kan tí mo nífẹ̀ẹ́ sí ni.
Nígbà yẹn.
Bẹ́ẹ̀ ni, nǹkan tí mo nífẹ̀ẹ́ sí ni. Mi rò bóyá mo really fi ọkàn sí nǹkan kan tó bí mo ṣe fọkàn sí.
Nísìnyí.
Bẹ́ẹ̀ ni, síṣẹ́ tí mo ń ṣe yìí.
Ìgbàlẹ̀ á mú pé òkè olóyìnbó á ní professionally, nígbà tí ẹ mú bí iṣẹ́ gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́, ọdún wo ni?
There must have been ìgbà yẹn máa jẹ́ nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe home videos. Ṣe nígbà yẹn auditioning ló wà káàkiri. Kó o tó lè ṣeré pé o ṣe movie, pé o wà nínú, o kópa nínú movie, o máa láti lọ sí audition. Wọ́n máa mú ẹ àbí kó lọ fún cast, kódà kó table cast ẹ gan pé ẹni tó níṣẹ́ ló mú ẹ, ló kọ orúkọ ẹ, o sì máa wá fún reading.
Ṣé ká rí iná?
O sì máa wá fún reading, o sì máa wá fún rehearsal, tó máa rí pé o ti mo mọ̀ ọ́ ṣe. Kò ṣe pé tó bá dórí set ló ṣẹ̀ṣẹ̀ máa fún wọn ní problem. Mo lè sọ pé ìgbà yẹn gangan ni mo wá mú níṣẹ́ gidi, tó fi jẹ́ wípé ṣàṣà níbi tó ti máa lọ́ọ̀ṣọ̀ audition lẹ́kọ̀ọ́ yìí tèmi ò débẹ̀. Abẹ́ ni kódà tún náà wà á tún níra wa múra wa gẹ́gẹ́ bí association pàápàá dé pé tó bá gbọ́, a máa pẹ́ra wa pé à tó bá dọ́dọ̀ nec, bá mi kọ́rúkọ mi ò, mò ń lọ sọ́dọ̀ OJ ò, tí má kúrò lọ́dọ̀ OJ, mò ń lọ sọ́dọ̀ Chico báyìí.
Ẹ mọ̀ pé ayé-
Gbogbo wa la mọ networking yẹn bẹ́ẹ̀ yẹn. Mo dẹ̀ rí pé mo mu ní Ìkókódùn, thank you very much.
Ọ̀kúnkúndùn. Nígbà tí ẹ wá ẹ ti ka secondary school, nígbà tí wọ́n fẹ́ lọ sí ilé ìwé gíga, kí lè wá lọ kọ́ ń bẹ̀?
English ni.
Ẹ ṣe tíátà ni?
Àmọ́ mi ò ṣetán, English ni.
Láàgì LASU UI?
OSK, Ogun State College of Education.
Ló yẹ bẹ́ẹ̀? Nígbà yẹn.
Nígbà yẹn lọ́dún náà lọ́wọ́, yes.
Nígbà tẹ wá múṣẹ́ yẹn, tẹ mú dáadáa báyìí, tẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣe àti pé gbogbo tẹ àwọn Chico Ejiro, nẹ́ẹ̀kì kankan, òyìnbó làwọn yẹn ń ṣe o.
Òyìnbó ni.
Yorùbá lẹ̀ ni a ti ń gbádùn yín dáadáa báyìí lónìí.
Òyìnbó. Bẹ́ẹ̀.
Ọdún ìlera yà sí di Yorùbá pé ẹ ṣe Yorùbá fi gbọ̀ngàn.
Mo dé Yorùbá ní 2000 and I think náà pé 2007 àbí Bóyá 2005 àbí kankan ní first Yorùbá
2007 náà pọ̀. pẹ́. 2005,
Ah, kí ni mo fi surname wọ́n gbá Mr. Fẹ́mi, not Ọ̀dọ́gbẹ̀mí now, Mr. Fẹ́mi, mi ti gbàgbé orúkọ wọn kúkúrú, wọn wọ glasses, mo gbàgbé surname wọn though, but àwọn ní first person tí mo kọ́kọ́ bá ṣe Yorùbá movie kí n tó wá ṣe Ọmọ́tárá Johnson. Àmọ́ kò sẹ́ni tó dá mi mọ̀ níbẹ̀ yẹn, kò sẹ́ni tó rí mi níbẹ̀ yẹn. Mo ti wá ní orúkọ, mo ti lókìkí díẹ̀ kí n tó ṣe Ọmọ́tárá Johnson, so.
Ọmọ́tárá Johnson ti Bukky Wright tàbí?
Bẹ́ẹ̀ ni, ìyẹn kẹ̀dẹ̀dẹ̀ 2008 àbí 2009 ní Ọmọ́tárá, so ìyẹn kò gba Ìgboro kan, gbogbo èèyàn wá fi wá rò pé òun ni mo kọ́kọ́ ṣe.
ìgboro kan ni. Wọ́n ẹ ti ń ṣe bọ̀ láti kékeré gan ni ẹ ti ń ṣe, àti wá ga àti dàgbà ní iṣẹ́ yìí. Obìnrin tó rẹwà dáadáa rèé, Sànmọ́rí ní lóbìn. Bó ẹ ṣe ṣe, báwo ṣe manage ẹ àti rí rules gbogbo ẹ, bó ló ṣe rọrùn ṣá?
Ẹ̀yin náà mọ̀ pé kò sí nǹkan kan tó rọrùn nílé ayé. Nǹkan tó bá máa da, èèyàn máa fi akitiyan sí, èèyàn máa gbìyànjú, èèyàn máa wọ́n ní téèyàn ò bá gbìn nǹkan, èèyàn ò lè
Béèyàn bá gbìyànjú lè kó kò lè kéré ẹ̀.
èèyàn lè ká Ẹ̀ kò lè kéré ẹ̀. Thank you. Ìyẹn gangan ni, kò lè kéré ẹ̀ yẹn ni. Kò déédéé ṣẹlẹ̀ báyìí o. Àbẹ́ẹ̀ ni, kò déédéé. Àìmọye àìsùn, àìmọye àdúrà, àìmọye àwẹ̀, àìmọye kéèyàn fi ẹ máa excuse me lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ sọ. Àwọn lọ́wọ́ ẹ sọ, àwọn lọ́wọ́.
Àìmọye kéèyàn fi akíkanjú, yeah, that's it, kéèyàn fi akíkanjú sọ wípé kíní yìí sẹ̀ Mo máa la nídìí ẹsẹ̀, mo máa ṣe sẹ̀.
Máa ṣe.
Àwọn nǹkan kan máa wá tó máa fẹ́ fa ìfàsẹ́yìn àbí discouragement kọ̀ọ̀kan, but ìwọ ló mọ tó ń fẹ́ Àti ibi tó ń lọ.
àti ibi tó ń lọ.
Òun ló fi fà á tí mo fi sọ pé kò déédéé rí báyìí. Èèyàn ni ò ní gbà nǹkan tó dẹ̀ da ò fẹ́ kó ṣe òun bó ṣe máa ń sọ.
Kí làwọn price tẹ pay ńgbà yẹn? Kí làwọn price, kí nìkan tẹ?
Well, wọ́n máa sọ pé táàbà rẹ́ni bá là, ọ̀là òkè yá.
Ìyá o.
Àwọn kan tètè yà torí pé wọ́n rẹ́ni bá là, wọ́n rẹ́ni farati, wọ́n rẹ́ni ràn wọ́n lọ́wọ́, wọ́n rẹ́ni fà wọ́n léjìká. Àwa kan àrẹ́ni fà wọ́n léjìká, wa la kàn ń fúnra wa forí ìjà.
ẹ Rárá ni, àbí wọ́n ń gbé súnmọ́ yẹn lẹ́ni ayọ́, èmi ìfẹ́ rìn báyìí, mo fẹ́ rìn tèmi lè. Torí bákan méjì náà ni.
Irú à máa wà, irú à máa wà. Kì í ṣe pé wọn ò béèrè, àmọ́ èmi tí tó o bá mọlé, tó ti jáde, tó ti mọ ìlànà tó tọ́ ẹ sí, o ti mọ̀ pé àwọn kan míì wà tí kò ní bára wọ ẹ lọ. Ẹ̀hẹ́n. Èmi kẹ̀dẹ̀rẹ̀, èmi mọ̀, mo mọ̀ wípé gbogbo nǹkan máa ń lẹ́yìn o. Tó bá ṣe tó fi ṣàwọ mẹ́nu mọ́, tó rò bóyá kò sẹ́ni tó mọ̀, tó bá ti dókè tán, táṣìírí ó bá tú, ojú á tì ẹ́ o. Wọ́n á máa fi sọ ọ́ mọ́rọ̀ wípé tí ò bá ń ṣe ọpẹ́lọpẹ́ lágbájá lára ẹ̀, ta ni ìbámu àbí ta báwo ló ṣe fẹ́ débi tó ń lọ bọ́. Irú ọjọ́ òní yìí, nítorí irú ọjọ́ òní yìí sìn ni màá fi lè jókòó sọ pé tó Ọlọ́run mú mi láti ìpele sípele sípele. Ọjọ́ one scene, mo ṣe mo pàjẹ́. Ọjọ́ five scene, mo ṣe mo pàjẹ́. Ọjọ́ sublead, Ọlọ́run fún mi lókun àti agbára àti ìmọ̀ àti òye, mo ṣe mo pàjẹ́, títí títí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tó fi wá di pé ó ti dolówó, ó ti wá di pé ẹ̀hẹ́n, àwa náà ti wá jókòó àti sọ pé eléyìí mi ò ní ṣe, eléyìí ẹ̀ ṣe máa san máa ṣe, eléyìí mi ò ṣe, but kò rí bẹ́ẹ̀ láti lẹ̀.
Ṣé wọ́n sì ń san báyìí lónìí?
A ká máa fọpẹ́ fọlọ́run, ká máa fọpẹ́ fọlọ́run.
Tó ẹ̀yin àti àwọn akáàkiri àgbọ̀n láyé, Tóyìn ọmọ Aláùsá.
Yes sir.
Àbí aya Aláùsá ni?
Ọmọ ni sir.
Ọmọ ni. Aláùsá ti bo tèkó àbí ti bo?
Tìjẹ̀bú Òde.
Ọmọ Ìjẹ̀bú ní?
Bẹ́ẹ̀ ni sir.
Ìjẹ̀bú Òde ajaga lóra, ẹ káàbọ̀. Iye ẹni ẹwẹ̀ só.
Ẹ̀wẹ̀ sọ ibà ẹni o.
A ní àwọn agbára àwọn ìdílé àwọn afún atọ́ta mi lónìí. Wọ́n ní nǹkan tí àwọn òṣèré tó máa sábà ṣe kí wọ́n lè tí wọ́n máa pè lọ́tún, tí wọ́n máa pè lóṣù náà ni kí èèyàn kó kalẹ̀, kó ṣe fíìmù rẹ̀, kó ṣe fíìmù ta rẹ̀ fún rẹ̀. Ṣé tí ẹ ti ṣe tí mẹ́rẹ̀ ti ṣe?
Mo ṣe eré oríṣi méjì.
Tí yín gangan?
Ti tèmi, àmọ́ mo ṣe fún marketer, mo ṣe fún èèyàn. Mo ń gbìyànjú, mo ń prepare. Báwo ló ń sọ?
Ọlọ́run, ẹ ti ń gbáradì.
Ẹ mo ń gbáradì láti tún ṣe mí.
Ẹ ń gbáradì, ẹ ń ṣètò gan.
Ìyẹn á wá jẹ́ Títara mi gangan gangan.
Yorùbá fíìmù náà ni.
Bẹ́ẹ̀ ni.
Sọ ayé pé lákòótán ẹ ti ṣe méjì.
Bẹ́ẹ̀ni.
Ìkẹta ló ń bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Èyí tí àwọn tó wà mọ̀ yín mọ́ dáadáa, òun náà ni series.
Bẹ́ẹ̀ni.
Eré ọlọ́sẹ̀ 13 ti èdè Gẹ̀ẹ́sì.
Bẹ́ẹ̀ni.
Ní iléeṣẹ́ tí wọ́n ẹ ti kó ẹ ti bá a kópa níbi tiwa náà.
Ah, da, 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 da.
Nowhere to be found, ẹ̀ wà ń bẹ̀.
Family Ties.
Family Ties náà, ẹ̀ wà ń bẹ̀. Ṣé tí ẹ̀ wá ní ìtì náà tẹ̀ ṣe fúnra yín?
Rárá.
Ṣe ní soap àbẹ́ ní series?
No, mi ti ṣe yẹn.
But tó wà nú ètò.
Bẹ́ẹ̀ni sir, ó wà nú ètò, bẹ́ẹ̀ni.
Ọjà yìí, ọjà ńlá ni.
Oye.
Agbami ńlá ni.
Bẹ́ẹ̀ni.
Kí èèyàn sì tó lè làmìlaka, kí kó rí ọwọ́ kọ́wọ́ tó lè tókè, kí ayé tó lè dáyàn mọ́ náà, èèyàn á ti sáré sáré, èèyàn á ti rìn rìn rìn. Wọ́n ti ẹ̀ náà wọ́n ń dọ́gbọ́n sí pé eléyìí iṣẹ́ yìí náà tiẹ̀, ṣé wọ́n tiẹ̀ fi lóye lọ̀ yín rí, àbí ṣé tiẹ̀ rìn ní bèbí ẹ̀ rí bí a bá fẹ́ lá ọ, o gbọ́dọ̀ fowókọ̀ kejì o ṣe ṣe.
Mo
Kí sì ní ìgbàgbọ́ yín nípa ẹ̀?
Mo dà pé mo ti sọ díẹ̀ nínú nǹkan tá a sọ kẹ́yìn.
Mo fẹ́ ká fẹ́ báyìí.
Ẹ wẹ́, kò sí fífẹ̀ lójú ń bẹ̀ ju pé àwọn ìyá wa, àwọn àgbàlagbà, àwọn àgbà máa bọ̀, wọ́n máa ní mọ ọmọ ẹni tí wọ́n ń ṣe. Wọ́n dẹ̀ ní orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Ṣe rí òkìkí tá à ń sọ yìí, ọ̀tọ̀ ní kó bí èèyàn mọ, ọ̀tọ̀ ní kéèyàn ṣe kòńgẹ́, ọ̀tọ̀ ní kéèyàn má tiẹ̀ mọ, kó o má mọ rẹ̀, kó o má mọ bó ṣe jẹ́. Àwọn nǹkan míì wà tó o bá ti mọ rẹ̀, ò ní ṣùpù ṣe ni, nítorí pé wà á ti mọ̀ pé ó máa tún ba nǹkan jẹ́ fún ẹ ju ìwọ ló wọ́n fẹ́ tún nǹkan ṣe lọ ni, ṣùgbọ́n ó máa fi báyé ara ẹ jẹ́ Tó o bá fẹ́ sáré àsálà, ẹ ọwọ́ mi ò tó, o fẹ́ fi gọ̀ǹgọ̀ fà èèyàn.
Tí ẹ bá lóun fẹ́ sáré ẹ̀.
Àwọn màmá wa tí à ń bọ̀wọ̀ fún nínú industry, àwọn màmá wa àgbàlagbà tó ti pẹ́, tó yẹ pé àtàyè bọ́lẹ̀ kájà ni wọ́n ti ń ṣiṣẹ́ tíẹ́tà, à ń rí wọn léni tí wọ́n ń rí ògo wọn lò. Wọ́n wà láyé, wọ́n wà lálàáfíà. Lóòótọ́ wọ́n ti dàgbà, ṣùgbọ́n wọ́n ń jẹ ọrọ̀ iṣẹ́ ọwọ́ wọn. Ṣé ọ̀rọ̀ mi yé?
Látàrí sùúrù.
Látàrí sùúrù, kó dùn, kó pọ̀, kó pẹ́, kó dìgbà tó o bá sáré ọ̀nà ìbúrú àbí kílẹ̀ ti pè Ẹyin kò necessary.
Kó pẹ́, Ọlọ́run ló ní. Bí ẹ bá gbọ̀nà ẹ̀bùrú. Tó kàn kejì.
Kejì, gbogbo kíní yẹn, ojú ló ń kọ́ ẹ. Ọlọ́màjẹ́ asáré kú. Tó lọ́n bá ní pé tó bá pé 40 ló máa là, tó ti lọ kánjú ní 25, tó wá kú ní 30, ògo tó o bá kú yẹn kò lè dàbí nǹkan tọ́lọ́run fẹ́ ṣe fún ẹ. Ká ní pé o rọra ń bọ̀, sùúrù, sùúrù, sùúrù. Àmọ́ ìgbà lèmi máa ti wò pé, ah, iṣẹ́ yìí, èrò ti pọ̀ jù, ìlú ẹ̀ ṣe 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 ṣe, kò sẹ́ni tó mọ̀yàn, kò sẹ́ni tó ríyàn. Wọ́n járe, máa lọ wá nǹkan míì ṣe. Mo lè lọ into catering, mo lọ ṣe catering gbà kan, mo lọ tajà.
Ọdún mélòó?
Fún bí ọdún 3, bẹ́ẹ̀ ni mo sọ.
Tẹ́ ẹ̀ tí ẹ̀ gbà róòlù ẹ̀ tí ẹ̀.
Gbàtọ́ ọ̀tẹ̀ kúkú péyàn tó wá dàbẹ̀ pé bóyá àbáṣà sí ni, àbá náà sí ni. Eléyìí tí mo sọ fún yín yìí, mo ti ń ṣiṣẹ́, mo ti lójú o, mo ti lórúkọ o.
Táwọn ẹ ti mọ pé Tóyìn Aláùsá rèé.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín sá. Nígbà tó dẹ̀ láyé pé ó fẹ́ rí bó ṣe, "Ah, ẹ wá, èmi ò lè máa tọrọ jẹun, mo dẹ̀ lọ́mọ tí mò ń tọ́." Mo sọ, ẹ mọ tó máa ṣẹlẹ̀, ẹ jẹ́ àwáṣẹ́ mi ṣe, ẹ jẹ́ n wá nǹkan mi fi kún. Nǹkan tí mo dẹ̀ fi kún ni pé iṣẹ́ ọwọ́ ni mo fi kún, pé nítorí tó o bá ṣe nǹkan tó tọ́, wọ́n á fi nǹkan tí ò tọ́ lọ ẹ̀.
Àfi lọ́yàn.
Òun làwọn olóyìnbó fi sọ pé the idle mind is the devil's workshop. But tó bá rí ẹ pé o mọ tó ń ṣe, o ò fẹ́, wọ́n á bí ẹ, ìwọ ló máa lóòfẹ́, kì í ṣáà jẹ́ pé máa fokùn mọ́ ẹ.
Kí ni wọ́n ń bìyàn náà?
Ẹ̀hún tó bá ti ń bí, tọkùnrin bá ti ń bí obìnrin náà ní.
Tó bá ń bo obìnrin náà.
So bó ṣe lọ nìyẹn. Kì í ṣe pé bóyá àbímí àbá àbímí àbóhùn mi àbí kó mo ti mọ̀ pé kì í kò.
Kì í ṣe dóòlè, kì í ṣe dandan. Then ma, 3 years sí ẹ á fi ṣe gàyà díẹ̀ pé tó ọmọ ọmọ ń bẹ lọ́wọ́ mi o, á sì jà á mú tẹwàá yà sí di catering service, ẹ bọ́ sí ká bá ní dáná, ká ṣolópò fáwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
Face tẹ̀tí wá ní èso ti ẹ̀ránṣẹ́ yẹn lọ́wọ́ gbà yẹn.
Bẹ́ẹ̀ni, níwọ̀n bá díẹ̀, ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé wọ́n báwo mo ṣe fẹ́ sọ yẹn sí, kò ń ṣe face ẹ̀ in services ẹ̀, value for money làwọn yẹ.
Tóyìn Aláùsá yẹn kò tó ní tíátà.
Ẹ ó lè jẹ́ tó yàrá ẹ bó ṣó mọ nǹkan tó ń ṣe. Ẹ̀hẹ́n, ṣé tó yàrá ló kàn fẹ́ máa gbé, àbí tó bá gbé kalẹ̀ Kán gbádùn ẹ̀.
Kán gbádùn ẹ̀. Kán fi sẹ́nu kó dùn.
Ìyẹn lọ́lọ́run dẹ̀ wá fi kó wa yọ, tọ́lọ́run fi kó mi yọ tí mo tọ́lọ́run dẹ̀ fún mi lápò, tó yẹ pé mo máa fi ń sọ́dọ̀lá pé kò sí ikọ̀ tí mo lè dà nínú iṣẹ́ òṣèré yìí, ibi tí mo ṣe máa Fi sọlẹ̀ nìyẹn.
Ẹ lè ṣe dáadáa. Ok, ẹ ti gbé sẹ́gbẹ̀ẹ́ kan.
For a while náà ni.
Ẹ ṣe ń padà bọ̀ ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ayé pé aláṣẹ ní nìyẹn o.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ mọ́ ń ṣe nǹkan gan.
Gidi gan.
Àwa kì í lójọ́ kan, á sì jẹun dáadáa.
Lágbára Ọlọ́run.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Fíìmù àkọ́kọ́ àti kejì yẹn, kí ni ìrírí yín bẹ̀? Ṣówó yẹn wọlé? Ṣé wọ́n fún yín dáadáa? Ṣé kìí ṣe pé gba tọ́rọ́, gba kọ́bọ̀, gba sísì?
Kò síṣẹ́ tí ò ń ṣàlàyé máa ní.
Má rí bẹ́ẹ̀.
Ẹ máa rí bẹ́ẹ̀, àgàgà tó bá jálá kọ̀kọ́, o lè má tí ì mọ àyíníkì àti àyínípadà iṣẹ́ yẹn. Ó tún wá jẹ́ bíi testing ground fẹ́mi kí fi mọ bó ti rí.
Tẹ́ fẹ́ sọ̀kalẹ̀ sí.
Ẹ̀hẹ́n, because ó lè wà successful as òṣèré, kó má mọ nǹkan kan nípa business aspect.
Àṣe sinimá, À ń gbé jáde, à ń tà á.
Yes, so business aspect yẹn, ó ṣe kókó kéèyàn mọ̀ Kó o tó kọ̀ jí láàárọ̀ ọjọ́ kan sọ pé, "Ah, mo léye báyìí, mo fẹ́ dà fi ṣe Fíìmù."
dáadáa. fíìmù.
So ìgbà míì náà, kò ń ṣe ẹsẹ̀kẹsẹ̀ tó bá ti ṣe, kò ń ṣọjọ́ tá a bá fi nǹkan sínú ilẹ̀, ọjọ́ yẹn kọ́ ló máa.
Ọjọ́ abá ga kọ́ là á kàn án.
Ẹ̀hẹ́n, that's it. So èmi ò kà sí pé bóyá mo rèrè àbí mi ò rèrè. Mo kà sí pé mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa ṣe nǹkan báyìí ni, mo dẹ̀ nídàá tí mọ èèmọ̀, mo nídàá tí mọ gbogbo rudiment nǹkan tó ń ṣe níbẹ̀.
Ìsìn ìwọ̀n ti wà báyìí, ìmọ̀ yẹn ti wà báyìí o, owó ló kù àbí owó ti wà nílẹ̀ náà lẹ́bi?
Ah, gbogbo ẹ̀ lọ́lọ́run máa yanjú.
Pẹ̀lú ògo Ọlọ́run. Ah, a tún wá rí pé cinema movie náà ni ó tún pọ̀ níta báyìí. Ara àwọn Jagunjagun, àrí Seven Doors, àrí Lísàbí, táwọn Yorùbá, àwọn Yorùbá wa náà, àwọn Lateef, Fẹ́mi Adébáyọ̀, Ibrahim Tẹ́lẹ̀ tó ń ṣe dáadáa, àwọn Àtóyìn náà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ń ṣe,
Gbọ́dọ̀ yín wà, ṣé tí ẹ̀ ń kópa, ṣé wọ́n ń pè yín, ṣé wọ́n ń fún yín iṣẹ́ àwọn cinema movies?
Àwọn Lísàbí tẹ́ ẹ dárúkọ yìí sìn, mo wà ń bẹ̀. Ẹ̀hẹ̀n, mo wà ń bẹ̀. Ihun tèmi rí ni wípé gbogbo wa la mọ̀ra wa. Ẹ̀hẹ̀n, oníkálukú dẹ̀ mọ strength oníkálukú.
Agbára, ipa.
Agbára, ipá tí ó lè kó. Ó lè jẹ́ àyíbámọ̀ àwọn èyí tó ti ń wá, ìmí náà dẹ̀ tún ṣì ń bọ̀ náà téèyàn ṣì máa wà ń bẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Àwọn èyí tó ti jáde téèyàn bá sí ń bẹ̀, èmi ò kà á kú pé kò wù wọ́n láti fún mi iṣẹ́. Èmi kà á kú pé Yorùbá, òyìnbó máa ń sọ kíní kan, "Round pegs in the round holes, square pegs in the square holes." So ó máa ní
Ipa tá a rò pé Tóyìn lè kó ilé ìwé ẹ̀dá
tó ibẹ̀ ló máa fẹ́ fìyàn sí. Wọn kàn ní kàn déédéé pè ẹ́ pé kọ̀ wá torí pé mo mọ̀ àbí torí pé ojú ọ̀rẹ́ mi kọ̀ wá. Ẹni tí ó bá yẹ tó tọ́ fún bẹ́ẹ̀, òun ló máa pè fún bẹ́ẹ̀.
Àwọn máa pè fún pò. Ojú yín dáa, ojú yín fine dáadáa, oyin náà tó wá tutù, ó dùn. Àwọn àmúyẹ yìí, ìjó ti ràn yín lọ́wọ́ nínú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí? Beautiful voice, fine face, ọ̀nà olùgbà fi ràn yín lọ́wọ́ nínú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí?
Ó ràn mí lọ́wọ́, ó ràn mí lọ́wọ́ torí wípé ẹ máa ní ìyá alágbájá, ìyá wọ́n fẹ́ ṣe ìyá èèyàn, ah, wọ́n ní Tóyìn dẹ ẹni yìí dẹ̀jọ́ tó yàn, wọ́n ní pé wọ́n fẹ́ ṣe, ah, wọ́n ní pé ẹni tá a fẹ́ kó ṣe é rè á, sọ pé bàbá yìí lórí yìí lọ́wọ́ kàn máa wò pé ẹni yìí gangan làwọn fẹ́.
Tí wọ́n á rí character ẹnu yín.
Èmi dẹ̀ believe wípé àwọn èèyàn ló ń wò ó, ò lè mọ́ra ẹ tán. Àwọn èèyàn tó ń wò ẹ́ ló máa lè sọ fún ẹ pé, ah, character ẹ o, nǹkan báyìí ló dáa fún, nǹkan báyìí ló dáa fún, ibẹ̀ dẹ̀ ló máa máa play ẹ sí.
Ó dẹ̀ ń wá bẹ́ẹ̀ dáadáa.
Yeah.
Màmá ni yín, tẹ lọ́mọ tí Ọlọ́run jù fún yín, pẹ̀lú ògo Ọlọ́run ẹ̀ sì jèrè ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Motherhood àti iṣẹ́ yìí, bó ló ṣe rọrùn sí ìtọ́jú ọmọ
Ìtọ́jú ọmọ ṣe kókó tó bá ti ń well
Ṣe é sí tó fi rọrùn?
Ọlọ́run bá yàn ṣe.
Pàápàá nígbà tó ọmọ kéré ni o, torí ọmọ ti di sànmọ́rí báyìí.
Bẹ́ẹ̀ ni.
Bó lẹ ṣe ń ṣe ń gbà yẹn?
Ọlọ́run ni, Ọlọ́run ni. Ọmọ ò ṣe é dátọ́. Ọlọ́run ni, Ọlọ́run máa ń báyàn ṣe. Àwọn dẹ̀ náà màá tún wá fi padà sí tí mo sọ fún yín lẹ́ẹ̀kan pé wọ́n ti jẹ́ ká mọ̀ níbi tó bá ti jáde, ilé tó bá jáde, wọ́n á ti jẹ́ kó mọ̀ pé rántí ọmọ ẹni tó ń ṣe o. Wọ́n á ti jẹ́ ọmọ, wọ́n á ti prepare mind ẹ̀, ó ti wá ti mọ̀ wípé bó ṣe lè rìn sí rèé, bó ṣe lè wà sí rèé, bó ṣe lè sọ sí rèé, ibi tó lè ṣe é mọ tó ò gbọdọ̀ kọjá lélẹ̀. Gbogbo àwọn kíní yẹn náà, ó ní àǹfààní tó ń ṣe nínú ayé èèyàn. Mo jẹ́ lè sọ pé ó pẹ̀lú tó jẹ́ kó rọrùn níwọ̀nba. Kò sí Kò sẹ́ni tí ò kí ní challenges. Kódà láti ayé àwọn bàbá àtàwọn ayé àwọn ìyá wa, láti ẹ̀yìn ni ẹ̀wọ̀n èèyàn máa ń ní parenting challenges ẹ̀hẹ́n. Ṣùgbọ́n gbà mí, Ọlọ́run á kàn fi rọ̀ ẹ́ lọ́rùn ni, á fún ẹ lọ́mọ tí ò ní wàhálà.
Tí wọ́n bá jẹ́ Single mother ńkọ́? Bó lè ṣe ń ṣe?
Òun náà mo ń dá ṣebí single mother lèmi náà, mo fi ń dá yín lóhùn pé.
Mo fẹ́ kẹ́ fẹnu sọ ní pé tó.
Ẹ no, but it's not, it's common knowledge. Kò ń ṣe nǹkan táwọn èèyàn ọmọ, it's common knowledge, it's common knowledge that Ọlọ́run ló mọ bó ṣe máa ń báyàn ṣe. That's all I can say.
Ẹ wá kàn síra pé lẹ́kẹ̀ẹ́ mi náà ti remarry ká tún take.
No, I was never married. I was never married, but when the time comes, I will get married. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, wọn ń mú time late comers, àwọn irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Like mo ti sọ fún yín tẹ́lẹ̀, èèyàn láti mọ rẹ̀ Ẹ kó tó ṣe àwọn nǹkan kan, kó mọ nǹkan tó work fún ẹ, kó dẹ̀ mọ nǹkan tí ò work fún ẹ.
kó tó ṣe nǹkan.
Use wàá save ara ẹ a lot of problems and stress. Yes.
Lóògùn Ọlọ́run yóò ṣe ṣe.
Àmín.
Táwa náà àwa káwa táwa cover ẹ̀.
Lágbára Ọlọ́run.
Tí ó sì láyọ̀ àti ìdùnnú ń bẹ̀ ọ́.
Lágbára Ọlọ́run.
àti ìfarabalẹ̀. Àwa tọrọ bẹ́ẹ̀ fún gbogbo àwọn tó ń wòye náà, bá tọrọ bẹ́ẹ̀.
Ẹ ṣeun, mo dúpẹ́, ẹ̀yin olólùfẹ́ mi.
Dáadáa. Lára àwọn tí wọ́n ti pẹ́ra nídìí iṣẹ́ yìí ni torí ẹni tó mọ láti kékeré ọjọ́ títí di àsìkò yìí, tírénì ìgbà yẹn àti tí ẹ̀ ń rí ń sìn, kí ni ìyàtọ̀, kí ni ìjọra?
Nǹkan tí èmi rí ni wípé ọ̀rọ̀ ìlú, ọ̀rọ̀ kárí jẹ, ó ti fẹ́ fa kí ẹyẹlé dàpọ̀ máa díẹ̀, torí ẹlòmíì ó kọ̀ wá níwàá pé ah, òun mọ̀ pé tóun bá ti lójú, táwọn èèyàn bá ti mọ̀ òun, a máa rí
Tọrọ kọ́bọ̀ ńbẹ̀.
ìfà Ẹ̀hẹ́n, àbí tọrọ kọ́bọ̀, what have you. So kò dàbí pé kéèyàn, ọ̀tọ̀ ní kéèyàn kọ kó mọ̀, ọ̀tọ̀ ní kéèyàn ní ìfẹ́ sí i láti inú ẹ̀, kó mọ̀ pé kíní yìí mo nífẹ̀ẹ́ sí kọ́ tí mo fẹ́ ṣe Fi gbogbo ara àti gbogbo ọkàn sí.
ká fi gbogbo ara àti gbogbo ẹ̀ sí.
Mo rí pé ẹlòmíì akọ̀ṣe bó ṣe òun, kò sí kúkú sí ètò kan tí òun mọ ohun tóun lé wá bá ń bẹ̀. Ó máa ń hàn ní ìṣesí, ní sọ̀rọ̀ sí, ní tíṣẹ́ bá jáde gan, ẹ̀ ti rí i pé ẹni yìí kì í ṣe kó fọkàn fẹ́ràn iṣẹ́ yìí.
Ó kàn fẹ́ kárí
kárí nǹkan jẹ ló sùn débẹ̀, so ó máa ń hàn.
Then ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín. Nísìnyí a rí pé àwọn eré kan tí mo wò lórí Africa Magic Yorùbá, mo rí pé ẹ̀yin náà ti ń ṣe mọ́mì ń bẹ̀, ẹni tí ó kọ́ ń ṣe bí ọmọdé nínú eré, ó yá, ó ń ṣe ọmọge now, ó ti máa ń ṣe grandma. Kí nìyẹn sọ fún yín? As human.
Pé èèyàn ti ń dàgbà nìyẹn, èèyàn ń ṣọmọdé mọ́. Èèyàn ti ń dàgbà, ibi àgbàjá láti ń bá gbà, isn't that?
Ibi gẹ́gẹ́
Àbí àwọn wọ́ọ̀rẹ́. So èèyàn ṣọmọdé wọn, àti pé, I mean, well, iṣẹ́ yìí náà, tó bá jẹ́ pé ní corporate organization la wà, by now consultant ni máa jẹ́. Mo ò ní jẹ́ normal floor front desk receptionist. It's not going to be, kò lè possible.
Ẹ ti dàgbà ọ̀jẹ̀ ń bẹ̀.
So but nítorí pé iṣẹ́ tíátà ni, years of expertise ẹ inú àwọn roles tó bá ń play àti probably àwọn awards tó bá tò sí shelf ẹ, which does not even count anyway, inú ẹ̀ ló máa ti mọ bó o ṣe ti grow sí, bó o ṣe ti dàgbà sí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀yin lẹ sọ yẹn, láti eré ọmọdé àfi ẹ̀pẹ̀ ṣeré lórí pé à ń wọ jíǹsì, à ń wọ kí àṣẹ sísí, nísìn àti ṣe mọ́mì, àti ṣe ìyá àgbà gan pàápàá, àti ṣe grandma gan nínú ẹ̀. So ìyẹn ni pé èèyàn ń dàgbà ni.
Garada ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí wàá ní ọjọ́ ọ̀la fíìmù Yorùbá lọ́dọ̀ tí kí lọ́jọ́ ọ̀la ẹ̀ in another 10 years? Níbo ni eré yìí máa, níbo ni sinimá Yorùbá, fíìmù Yorùbá ló máa wà?
Á ti gbòòrò jù báyìí lọ.
Dáadáa.
Dáadáa, nítorí wípé a ní gbàdúrà fáwọn tó ń ṣe dáadáa ń bẹ̀, wọn ò ní ṣaláì má mọ̀ ṣe.
Àmì Ọlọ́run.
Ẹ̀ka yẹn á tún wá máa pẹ̀ sí i.
Ẹ̀ka yẹn á tún gbẹ̀rẹ̀.
Á tún wá ẹ̀hẹ́n, á tún pẹ̀ sí i. Àbẹ́ẹ̀ náà dẹ̀ làwọn èèyàn tuntun náà tún spring up.
Wọ́n tún ń bọ̀, wọ́n ń bọ̀.
Tí wọ́n ti rí nǹkan tó wà nílẹ̀ táwọn tó wà wájú ti ṣe, àwọn náà wá tún wá fẹ́ lè bá wọn tún fẹ́ ṣe èyí tó dáa Jù bẹ́ẹ̀ lọ.
Ó ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ìyẹn ni wípé tá a bá máa fi rí ọdún 5, ọdún 10 sísìn, lórí àwọn jagunjagun tá ẹ̀ ń sọ yẹn, àtúntì rí tó ti tóbi ju Jagunjagun lọ, àtúrí tó tún tóbi ju Lísàbí lọ.
Ìyẹn lọ.
And a ní indigenous stories títí ara wa tó jẹ́ nílẹ̀ Yorùbá tá àti ẹ̀ tí tap into tó dẹ̀ pọ̀ jaburata. Kọ́lọ́n kó gbà fún oníkàlùkù ni.
Lágbára láti iléeṣẹ́ AK Media níbí látọ̀dọ̀ ọ̀gá wa yanyan, arábìnrin Yọ̀sọ́lá ọmọ Akíndẹ́jú, wọn ní káfíńdé káfí kí n bẹ́ẹ̀ ṣe wọn o.
Àwa nìkan tán.
Kí yín o pẹ̀ ṣe ìjọba níbí o.
Ẹ ṣeun, àdúpẹ́. Iléeṣẹ́ yá túbọ̀ máa gbòòrò jù báyìí lọ. Ẹ ṣé gan-an ni.
Àmì Ọlọ́run. So bàbá tó pè níjọ́ mi, ẹ bá a débí àbí?
Alágbára Ọlọ́run, àwa.
Àròpé wa náà ni agbádùn arábìnrin wa, ìyá wa dáadáa, Tóyìn ọmọ Aláùsá láti ìlú Ìjẹ̀bú Òde Àjàgàlọ. Akó àṣẹyìndé bàbá wa o.
Apáṣẹyìndé.
Pẹ̀lú ògo Ọlọ́run, ọba tí ó bá tún wá ìlú Ìjẹ̀bú
Ìlú á tún dẹ̀ra, á tún tutù.
á ṣe dáadáa tí wọ́n táwọn ọmọ owó ní owó pẹ̀lú ògo Ọlọ́run. Ṣé ìrántí ẹgbẹ́rẹ́gbẹ́rẹ́gbẹ́ ń bẹ̀?
Àìmí ò tí jẹ anything ẹgbẹ́.
Adéwọ̀n kà sí lórúkọ tèmi o, ọmọ ọba ní sàárẹ̀ ọlọ́mọ Àjàlá erin, ọmọ Àjàlá ọ̀sán, ọmọ Ajíkànjé Adéròmọ, ọmọ Adéníyì lọ́jà àtòkò mọ́tì Ṣàngó ará Àbáyọ̀mí ọ̀yà àdíòrì òrìṣà tí gbogbo ara Ajíkànjé fi òbí kan kẹ́kẹ́, òun náà ni ọ̀yà ara jọ lọ fi ojú di. Ẹ lọ sí sàárẹ̀ ní bàbá mi tí bàbá mi Àlàbí ti kẹ̀tẹ̀fẹ̀ ní ọ̀la tó dùn dáadáa. Ẹ kúlé o.